Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin gbajúgbajà òṣèré tíátà Yorùbá ní Fúnkẹ́ Akíndélé, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Jenifa tàbí Ìyá Ìbejì, àti gbajúmọ̀ ọ̀dọ́mọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú ní ìyún Akínyọ̀ọ́lá Ayọ̀ọ́lá, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Kamo State. Ó mà ti di ariwo lórí ẹ̀rọ ayélujára èyí tí àwọn èèyàn tó ń fà mọ́ra wọn lọ́wọ́, tó sì jẹ́ pé báwọn kan ṣe ń sọ pé ìwà náà ó kù díẹ̀ káàtó, ìwà tí ò dání ni làwọn míín sọ pé kò sí nǹkan tó burú ńbẹ̀, báwọn òṣèré báwọn ṣe ń ṣe láti ilẹ̀ nìyẹn, àwọn ò sì rí i sí bí nǹkan gidi. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ láàrin Fúnkẹ́ Akíndélé àti Kamo State? Ó mà ní bí fọ́nrán fídíò ibi tí wọ́n ti ń ṣe àkàsílẹ̀ orin tó kọ fún Kérésìmesì tí Fúnkẹ́ Akíndélé gbé jáde láìpẹ́ yìí, ibi tí wọ́n ti ń ṣe àkàsílẹ̀ fídíò náà, ibi tí fọ́nrán ẹ̀ ti lù jáde. Nínú fọ́nrán náà ìní Kamo State ló ti ń bá Fúnkẹ́ Akíndélé tó máa ń pè láǹtí ẹ̀ ṣàwàdà, tó gbẹnu sí lẹ́nu bíi pé tó nẹnu sí bíbẹ̀ ní pé ó fẹ́ fẹnu kò lẹ́nu. Lójijì sí ni Fúnkẹ́ Akíndélé wọ ọmọdọ̀ tó sì fẹnu kò lẹ́nu, èyí tó jẹ́ kí gbogbo àwọn tó wà ńbẹ̀ pariwo, tí Kamo State tó sì ṣe bí ẹni tí ó dákú níbi tí inú ẹ̀ dòde. Ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n rí i pé Kamo State ó ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó, kódà tó jẹ́ pé bí ẹ̀gbọ́n ìyàwó náà ní Fúnkẹ́ Akíndélé ṣe lọ́jọ́ ìyàwó náà, iná máa ń sọ̀rọ̀ pé nǹkan ṣe yìí kò bá ìwọ ọmọlúàbí mu, àti pé lóòótọ́ àwọn ilé ìwò pàwàdà náà ṣe, ṣùgbọ́n tán ni nígbà tí òṣèré fíìmù ni wọ́n wà, kí ó ṣe pé wọ́n ń ṣeré lọ́wọ́, tó jẹ́ pé àsìkò tí wọ́n ṣeré náà tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀. Wọ́n ní eléyìí ò dáa, àti pé bí ìyàwó Kamo State tó ṣẹ̀ṣẹ̀ bá ṣègbéyàwó tó bá ń rí eléyìí, inú ẹ̀ kò ní dùn rárá o. Ṣá àwọn míì ojú míì náà fi wo ọ̀rọ̀ yìí, wọ́n ní ò sí nǹkan tó burú nínú ọ̀rọ̀ náà. Wọ́n ní bí àwọn òṣèré báwọn ṣe máa ń ṣe nìyẹn, àti pé ẹni tó bá jọ́kọ òṣèré àbí ìyàwó òṣèré, wọ́n ti máa ń dì í mẹ́rù, nítorí pé wọ́n gbọ́dọ̀ mú àmójúkúrò, gbọ́dọ̀ lámójúkúrò kúrò ní irú nǹkan bẹ́ẹ̀. Ṣá o, nínú ìròyìn míì, gbajúgbajà òṣèré tíátà Yorùbá ni ìyún Alhaji Yinka Abdulquadri, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Yinka Quadri tàbí Kúrà Màtẹ́tẹ̀, ó mà ti sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi ń kan àwọn òṣèré tíátà wípé wọ́n máa ń fẹ́ fi ìbálòpọ̀ lọ àwọn ọmọbìnrin tó bá fẹ́ ṣe tíátà, tí Yinka Quadri sì jẹ́ kó di mọ̀ pé kò sóòótọ́ níbẹ̀ o, nítorí pé àwọn kì í ṣerú ẹ̀. Yinka Quadri wá sọ̀rọ̀ lórí bí àwọn òṣèré lọ́kùnrin lóbìnrin bá ṣe ń fẹ́ ara wọn, tó jẹ́ pé lóko eré náà ti ń pàdé. Bàbá náà ní kò sí nǹkan tó ṣe burú ńbẹ̀, kì í ṣe ìdí iṣẹ́ tíátà Yorùbá nìkan nírú ẹ̀ ti ń ṣẹlẹ̀. Ó ní gbogbo òbí ni, kódà ó láwọn tó ń kọrin ẹ̀sìn gan, àwọn náà ń fẹ́ ara wọn. Yinka Quadri ní tó ń fẹ́ kí àwọn èèyàn mọ̀ ni pé níbi tí ìpéjọpọ̀ ọkùnrin àti obìnrin bá ti ń wà, tí wọ́n jọ ń ṣeré, tọ́jọ́ ń fojú kára wọn, ó ló ṣeé ṣe kí ọ̀rọ̀ ọ̀fẹ́ kò dìde láàrin wọn kó sì fẹ́ ara wọn. Ó ní eléyìí kò sí nǹkan tó burú ńbẹ̀, nítorí pé àgbàlagbà gbogbo àwọn, kì í sì ṣe àfipáṣe rárá àti rárá.